Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be too much you know. Today video, my people, will watch and together with una. All right, my people, make we go watch the video to see what really dey happen for inside the video, my people.
Of Jesus. Ẹ gbọ́, ọlọ́pàá mélòó lèmi àtẹ̀yìn lè háyà? Tẹ́ bá dé nínú ilé wọn, ọlọ́pàá ló ń ṣí géètì wọn. Civil defence ló wà nínú ọgbà àwọn tó ń ṣọ́ wọn. Ọlọ́pàá ló jẹ́ PA wọn. Torí pé wọ́n bẹ̀rù àtikú. Torí pé wọ́n bẹ̀rù pé ọrọ̀ táwọn kójọ ká má bàa pa wọ́n. Because ìgbé ayé tí gómìnà ń gbé, ní pásítọ̀ ń gbé, ní prọfẹ̀tì ń gbé, ní ṣèyíkì ń gbé, ní ìmáàmù ń gbé, ẹgbẹ́ kí ni ìyàtọ̀ nínú igbá àti ìgbá? They are all the same. They are all the same. Bíbélì wípé ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa, kò sọ wípé nígbà tí pásítọ̀ bá ké pe orúkọ Olúwa làdúrà yín ó tún gbà. Ọmọ Yorùbá tó létí inú, ẹ kíyè sára. Tí Fúlàní bá ń bọ̀ kó yálé wọn, torí pé wọ́n mọ̀ pé security ń bẹ lọ́dọ̀ wọn, torí pé wọ́n tún mọ̀ pé ara kan ni wọ́n jọ ṣètò, wọ́n jọ ṣe mítì ọ̀nà àti pa gbogbo ilẹ̀ Yorùbá run ni. Ẹ tún wò ó dáadáa, mélòó lọmọ wọn tó wà ní ilẹ̀ yìí? Wọ́n ti kọ́ ọmọ wọn lókè òkun, wọ́n wá gba owó onírú, owó aláta, owó tẹ́ ẹ ti ní pé kò tó yín ná láti tọ́ ọmọ títí yín. Wọ́n ń gbà, wọ́n fi ṣayé ọmọ wọn lóore. Ẹ̀yin wá wà nínú ìdààmú, àwa wà nínú òṣì. Ẹni bá létí inú kó yá mi, etí inú lè jò ó lò, ọ̀rọ̀ lọmọ létí ń jẹ. Ṣé lóòótọ́ àti lódodo ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n? Ṣé ìwà wọn fi hàn lóòótọ́ àti lódodo pé ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n? Ṣé ìwà wọn fi hàn? Dáfídì ó lọ sójú ogun torí ilé Ísírẹ́lì. Mósè kọ àdídùn oúnjẹ ọba alẹ̀ torí àwọn ìran ẹ̀. But majority of pastors today, àwọn rẹ̀ l'Àbújá, àwọn rẹ̀ ní State House, torí wípé àwọn náà fẹ́ ná owó, wọ́n fẹ́ gba dọ́là. Majority of them fẹ́ gun big big cars, fẹ́ ní private jet, pé káwọn náà máa bọ̀ kílẹ̀ máa rọ́ náà fi ń ta ayé èmi àti ẹ̀yin. Tọ́mọdé tí ń ṣe program, àwa la tún máa dá owó. Kò yẹ kí dádì wa ní ọjọ́ Friday. Now, thank God, not only Christian that have night vigil again. Ẹ̀yin mùsùlùmí náà ti ń ṣe, ẹ̀yin aláwo náà ti ń ṣe night vigil. Ẹ já dúró lé wa, ká gbàdúrà lé wa. Ilé tá a dúró sí ga ò gbẹ́dọ̀ sún àsùnpìyè. Òjò péwé kòkó. Ẹ jẹ́ ká sá fún ẹ̀mí wa, ká dẹ̀ ṣọ́ra, ká dìde láti protect ẹ̀mí wa. Èmi ò ní ká ẹ má sin Ọlọ́run, ṣùgbọ́n ẹ wo ìjọ ìṣọ́ òru lọ, kí àwọn Fúlàní má bàa ká yín mọ́ ilé ìjọsìn lọ́gànjọ́ òru. Ẹ wo ìṣọ́ òru lọ, gbogbo ọmọ Yorùbá, gbogbo àdúrà tẹ́ ti gbà sẹ́yìn, gbogbo àdúrà tẹ́ ti gbà sẹ́yìn, gbogbo ìṣọ́ òru tẹ́ ti ṣe, ẹ jẹ́ á ronú jinlẹ̀. Àwọn ọmọ ló ń jèrè ẹ̀. Àdúrà tẹ́ ti gbà sẹ́yìn, ìṣọ́ òru tẹ́ ti lọ, kẹ́ ẹ bá lè jèrè ẹ̀. Kó má lọ jẹ́ pé inú ṣọ́ọ̀ṣì lọ́gànjọ́ òru ní Fúlàní ọ̀pá yín lọ́ka yín mọ́. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ló ní Ògùn State ńgbà yẹn lọ́hùn, ìṣọ́ òru náà wà táwọn Fúlàní ti dé tán náà ń rape àwọn àgbàlagbà. Ẹ já wo ìṣọ́ òru lọ. Gbogbo tí ẹ̀ ń pè ní ìṣọ́ òru lẹ́nìí, ẹ lè gbàdúrà nínú ilé yín. Níbi gbogbo lọ́lọ́run wà, níbi gbogbo ni Ọlọ́run wà. Ẹ̀rùn ló ní kọ́kọ́rọ́ ayé. Ẹ ké pe Ọlọ́run, torí tó bá dá gbẹ̀wò lọ́gànjọ́ òru, pásítọ̀ á lọ, ẹ̀yin náà tó máa pàǹpàkúpa. Ẹ wà tó wá jáde síta, ẹ wà tó máa ṣe fídíò ẹ̀ wò ó lọ́gànjọ́ òru láago bíi 2 òru náà dé o, níbi tá a ti ń gbàdúrà. Awífúnni kó tó dání, àgbà ìjàkadì ní Yorùbá lọ́wọ́ tá a wà yìí. Ẹ jẹ́ àfọgbọ́n ṣe, torí àwọn tá a lọ ń bá ń bẹ̀, wọ́n á rí títí wá rò, àwọn ló ń jèrè ẹ̀.
Majority of them tó pè ìṣọ́ òru torí owó tó fẹ́ gbà lọ́wọ́ yín ni. Ọlọ́run ò rán wọn, ntọ́lọ́run ò rán wọn náà ń ṣe. Ṣùgbọ́n wọ́n mọ̀ pé tẹ́ ẹ bá ti gbọ́ ìṣọ́ òru, ẹ̀ yà wá ní ẹni máa dá nígbà tó bá ní pé ọrẹ ẹni máa mú 1,000 lẹ̀, ẹni máa 500 lẹ̀, 200, ₦100, bó ṣe máa gbá lọ́rẹ pẹ́tẹ́ nìyẹn ni. Tó bá tó dọjọ́ sẹ́dẹ̀ wá tún pé ìpè àdúrà mi gbà, wọ́n tún ní kẹ́ wá jẹ́rìí. Bẹ́ẹ̀ tí ń jẹ́rìí lójoojúmọ́, bẹ́ẹ̀ ni ìyà yín pọ̀ sí. Èmi ò ní kẹ́ má sọ Ọlọ́run o, ṣùgbọ́n ẹ já wo ìṣọ́ òru lọ lọ́wọ́ tá a wà yìí. Ara òrókun, ara òrẹ́dìyẹ ní ọwọ́ tá a wà yìí. Láì sí òmìnira kò sí ìjọsìn tó máa tẹ́nìyàn máa fi tọkàntọkàn sí, torí pé o lè máa wà nínú ìjọsìn kó máa wò bí àwọn Fúlàní ti dé. Ènìyàn wà nínú ilé ẹ̀ gan, wà máa wò fẹ́fẹ̀fẹ́ ní bí àwọn ará bíbà ń bọ̀. Ẹ kíyè sára gbogbo ọmọ Yorùbá tó bá létí inú, torí tí a bá wá gbọ́ pé èèyàn kan wà ní ìṣọ́ òru, wọn wá bá yín mọ́bẹ̀ lénìí, kò sẹ́ni tẹ́ máa pè tó máa dá yín lóhùn. A wá dàbí pé gbogbo ń tà ń sọ látijọ́ yìí kò yé eyín, ó dẹ̀ yé eyín. Táwọn pásítọ̀ bá ń tàn yín, ẹ má tanra yín. Igi dá ẹyẹ bò ní wọ́n. A fẹ́ lọ síta ojúdù. Ẹ má bínú ẹ̀yin mùsùlùmí òdodo tí ń bá pè dáadáa. Ń gbogbo ẹ̀lẹ́ lè ké pe Ọlọ́run nínú ọ̀kọ̀rọ̀ ńlá yín, kẹ́ ẹ tẹ́ ẹ ní yín, kẹ́ ẹ kírun yín bẹ̀, kẹ́ ẹ ké pe Ọlọ́run nínú ìwà mímọ́ yín pé kọ́lọ́run Ọlọ́run bójú wọlẹ̀ kó gba Yorùbá nínú ìnira tá a wà yìí. Ẹ gbọ́, ìdásí mẹ́wàá ẹ̀ṣẹ̀ tí Amẹ́ríkà ń ṣẹ̀ ilẹ̀ Yorùbá ò ṣẹ̀. Ìdásí mẹ́wàá ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀ ní London, Yorùbá ò ṣẹ̀. Káàkiri ilẹ̀ Europe, ilẹ̀ Yorùbá ò ṣẹ̀. Wọ́n dẹ̀ ń gbádùn, wọ́n dẹ̀ ń gbégbé ayé ìrọ̀rùn. Àwa tá à ń gbàdúrà lọ́sàn-án, tá à ń gbàdúrà lóru, tá à ń gbàdúrà lówùúrọ̀ kùtù, èé àti ṣe tá à ń gbégbé ayé ìnira. Ẹ já kíyè sára gbogbo ọmọ Yorùbá. Àwọn tó yẹ kó jẹ́ igi lẹ́yìn ọgbà wa, tó yẹ kó jẹ́ aláàbò wa, àwọn gan ló ń dógun jà wá. Ìjọba ń dógun jà wá. Àwọn pásítọ̀ náà tún gba ẹ̀tọ́ wa lọ́wọ́ wa. Wọ́n forúkọ Ọlọ́run tàn wá jẹ. Bíbélì wípé àṣírí Olúwa ń bẹ pẹ̀lú àwọn tó ṣe kíni. Ẹ parí ẹ̀ lọ́dọ̀ yín. Bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ló lódodo yóò ṣe? Ọmọ Yorùbá, ẹ yá mi létí inú yín, ẹ jájọ bára wa sòdodo ọ̀rọ̀. Ẹ wo ìṣọ́ òru lọ. Mẹ́sẹ̀jì kan wà ń bíbà yìí tó yẹ kí n play fún yín kẹ́ ẹ gbọ́ dáadáa, kẹ́ ẹ gbọ́. Ẹ mọ̀ pé òru làwọn ará bíbà yìí máa dé. Òru yẹn ló yẹ káwa náà gbáradì ká máa ṣọ́ wọn. Ọlọ́run mọ̀ tá ń là kọjá. Tí Ọlọ́run ò bá lọ́wọ́ sí pé ká ja ìjàgbara fún ara wa, Bíbélì ò ní sọ wípé Ọlọ́run àwọn ọmọ ogun, pé ológun lolúwa, Olúwa ní orúkọ rẹ̀. Kẹjá jọ bára wa sòdodo ọ̀rọ̀. Don't let the fake pastor deceive you anymore. Mò ń bẹ̀bẹ̀ ni o, mò ń bẹ̀ yín ni, mò ń bẹ̀ yín gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá. Enough is enough fún títàn tí àwọn fake pastor tó ń tẹ̀ wá.
Alábòlà Góṣẹ́nì kò ní dágbére fún wa.
Àmì àṣẹ bàbá mi.
Àdúrà wa dẹ̀ máa gbà.
Ẹ máa gbọ́ o.
Ohun gbogbo tá a bá ti gbé síwájú Olúwa, Olúwa máa bá wa ṣe.
Ẹ máa gbọ́ dáadáa o.
Ẹ jọ̀wọ́, orúkọ mi ni Bishop Amos Ọláríwájú.
Ṣe rí pé bàbá yẹn dárúkọ ẹ̀ dáadáa?
Tí wọ́n bá ń sọ wípé àwọn ìròyìn kan ìròyìn ẹlẹ́jẹ̀, eléyìí kì í ṣòròyìn ẹlẹ́jẹ̀.
Ẹ máa gbọ́. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wa ti rí.
Ẹni tó ṣẹlẹ̀ sílẹ̀ ní tá a mọ̀ lójú méjèèjì tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run àlàyé. Ẹ jọ̀wọ́, ohunkóhun tó bá jọ mọ́ ìsún òru lásìkò tá a wà yìí, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká sì gbé kọ́ná. Kò síbi tá a ti ké pe Ọlọ́run tàdúrà wa ò ti gbà o.
Yes.
Gbogbo wa la dẹ̀ mọ̀ tí
Ìránṣẹ́ Ọlọ́run kan ló ń sọ̀rọ̀ yẹn pé ohun tó bá jẹ́ ìṣọ́ òru lónìí ní wákàtí ọ̀wọ̀ tá a wà lákòókò yìí ká gbé kọ́. Ṣùgbọ́n those Arabic pastor, those tìfúnlọ́ràn pastor, they will never say it. Torí pé níbi tí wọ́n ti ń rí owó ni, níbi tí wọ́n ti ń rí owó gbà lọ́wọ́ yín ni, wọ́n á pè yín sẹ́nu ìkookò kíkookò bá lè kó yín jẹ. Ṣùgbọ́n kíkookò tó kó yín jẹ, ẹ ti dá ìdá mẹ́wàá, ẹ ti dá ọrẹ. Àbí bẹ́ẹ̀ kọ́?
Láyé ìgbà táwọn bàbá wa ṣe ìjọsìn, tí pásítọ̀ bá ń wí, tó bá ń ṣe ìwàásù lọ́wọ́, ṣọ́ọ̀ṣì máa pa lọ́lọ́ ni. Níbi tó jòkó sí, wàá ríra ẹ gẹ́gẹ́ bí aláìpé. Ṣùgbọ́n lóde òní, tí pásítọ̀ tó bá ń wàásù lọ́wọ́, wàá máa gbọ́ ráìdọ̀, ariwo á máa ta lálálálá, ọmọ ìjọ máa jáde síta lọ máa fowó sẹ́nu ẹnu pẹpẹ tí pásítọ̀ ti ń píríṣì lọ́wọ́. Wọ́n máa jáde lọ́yọ̀ kọ̀ọ̀kan lọ́wọ́, máa dọ́pọ̀ owó ń bẹ̀. Ẹ mọ̀ kó ti dé. Ẹ gbọ́, kí ló fi yàtọ̀ sí ìgbà tí Sunny àtòbí bá ń kọrin tá à ń ná owó fún wọn? Jésù dẹ́ ní pé ẹ má sọ ilé bàbá mi di ilé ọjà. Pásítọ̀ máa píríṣì lọ́wọ́, ọmọ ìjọ ẹ máa gbọ́ wọ́wọ́wọ́ ajá nínú ilé ìjọsìn. Wọ́n á jáde síta, ẹ máa rí táwọn èèyàn lọ máa ná owó sí ẹsẹ̀ pásítọ̀. Pásítọ̀ tó ń preach, tó yẹ kí gbogbo èèyàn jáke ká dákẹ́ jẹ́jẹ́ ká máa gbọ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Wọ́n sọ ilé Ọlọ́run di comedy center. Ẹ gbọ́ síwájú díẹ̀ sí.
Tí ìṣọ́ òru túmọ̀ sí, bá a gbé ìṣọ́ òru wa tá a yí sí ọ̀sán, àdúrà wa máa gbà lórí ẹ̀ o.
Àwọn pásítọ̀ èké á sọ fún wa pé no.
Lẹ́yìn ìgbà tá a bá ti gbé lórí ìfẹ́ àti ìṣọ̀kan, ohun gbogbo lọ́lọ́run máa tẹ́wọ́ gbà.
Yes.
Ẹni tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí, òjíṣẹ́ Ọlọ́run ni ó máa ń polówó ilé ìjọsìn ẹ̀ lọ́dọ̀ wa pé kí gbogbo ayé wá fún ìṣọ́ òru àgbàyanu. Ọlọ́jọ́ 3 ló fẹ́ ṣe tẹ́lẹ̀. Ilé ìjọsìn yẹn wà níbi tó ń pè ní Mowó Badagry, kì í ṣe Mowó Ìkòròdú o. Ẹ̀pọ́n náà bíi mẹ́ta ni Mowó wà. Mowó wà ní Badagry, Mowó wà ní Kòròdú, Mowó wà ní Ìjẹ̀bú Òde. Ti Badagry lè tí mò ń sọ yìí. Ẹni yẹn máa ń polówó ṣọ́ọ̀ṣì ẹ̀ ní ọ̀dọ̀ wa. Ó wá polówó ìsọjí ọlọ́jọ́, ìṣòro ọlọ́jọ́ 3 yìí. Wọ́n bẹ̀rẹ̀ ní ọjọ́ kìíní, èrò pọ̀ bíbà lójú ọ̀run bígbà tí wọ́n mi nǹkan láti máa fi sàmì pé ibi ni mo wà, níbo ni wọ́n wà. Bó ṣe wo torchlight yẹn tán, Olúwa ní kó gbójú wálẹ̀, gbójú wálẹ̀, ní kó wà yíká ẹ̀ dáadáa. Ó níbi tí wọ́n bá ìṣọ́ òru yẹn dé, wọ́n lọ stop ẹ̀. Wọ́n púpọ̀ wọ́n pàdé lójú ọ̀run bígbà tí wọ́n mi nǹkan kan, kálukú máa lọ lé fún ààbò tí ó péye. Orí kó má ju ìṣẹ́jú 5 lọ sí tó ń sọ yìí o. Láàárín ìṣẹ́jú 5, máa yẹn bọ́ síbi jẹnẹrétọ̀ mẹ̀kánò ńlá gbàǹgbà. Ó pa pi. Ó ní everybody lọ farasin kó òbí tí ẹ bá lè lọ farapamọ́ sí, ààbò Ọlọ́run ààbò kálukú yín. Wọ́n fi inú church yẹn lẹ̀, kálukú wá. Ó wà ní Mowó Badagry. Lẹ́yìn nǹkan bíi 10 minutes sí 15 minutes tí kálukú farasin kó tán, làwọn Fúlàní wọlé pẹ̀lú ìbọn tí kì í ṣe tẹ́nìkan lè fọwọ́ rọ. Ọ̀rọ̀ ilé ìkéṣe ìbọn AK-47. Àwọn ìbọn kan báyìí tán máa ń tú ọta ẹ̀ mọ́ra. Kódà bí ẹyọ kan lásán bá wọ ibi tí wọ́n wà yẹn, gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ náà máa sọdọ̀ kú. Ọ̀nà yìí ni wọ́n ní wọ́n máa ń bá sọdá láti Badagry lọ sí Ogun State fáwọn onífàyàwọ́ pé kì í ṣe ibi tí wọ́n mọ̀ dáadáa. Lẹ́yìn ìgbà tí wọ́n débi, wọ́n bára wọn jiyàn pé àwọn rí nọ́mbì yìí nà. Wọ́n wá ń bára wọn jiyàn pé àwọn rí nọ́mbì yìí nà, iná yẹn làwọn trace débì. Wọ́n wá mú kinní tó ń fi máa ń wo ọ̀nà jíjìn yẹn, wọ́n tún fi wo àyíká kinní yẹn máàkì pé ibí ni iná yẹn ti. Wọ́n bá tanná, wọ́n rí church tí wọ́n pàdé. Wọ́n fìbínú jálẹ̀kùn yẹn. Ṣé nǹkan kú tì pa dáadáa tẹ́lẹ̀, wọ́n fìbínú sí i. Nírètí pé kí wọ́n bá èèyàn ń bẹ̀, wọ́n bá ẹyẹ, kálukú ti sá lọ. Wọ́n mú ìbọn, wọ́n fi ba gbogbo inú church jẹ́, wọ́n bá musical instrument wọ́n jẹ́, wọ́n bá drum set, wọ́n bọ́ sínú pẹpẹ, wọ́n yìnbọn pararara, wọ́n sá spray inú church, wọ́n padà síta. Ọ̀nà tí wọ́n gbà wá náà ni wọ́n gbà lọ. Ó dàbí ẹni pé ọ̀nà kan ṣoṣo tí wọ́n mọ̀ nìyẹn, wọn àmọ́ Àbújá bòmíì. Lẹ́yìn ìgbà yẹn làwọn oníchọ́ọ̀chì yìí, nígbà tílẹ̀ mọ́, tí wọ́n kara wọn rí pé kò sẹ́ni tó dín, kò sẹ́ni tó kú, kálukú wọn yìí lọ́run lógo. Máa yẹn láti wá sí rédíò pé ẹ jọ̀ọ́, ẹ má lo ìpolówó ọjà mi, ẹ má lo ìpolówó ṣọ́ọ̀ṣì mi mọ́ o, òun ò ṣe ìṣọ́ òru mọ́.
Ọlọ́run máa tún ní kóun ṣe ìṣọ́ òru, á tún kọ sóun létà. Ẹ jọ̀ọ́, lásìkò tá a wà yìí, ẹ jẹ́ kí a sì ṣọ́ra fún ìṣọ́ òru. Àwọn aráabí ti wọ ìlú Èkó, kò sí tàbí ṣùgbọ́n. Kò sí tàbí ṣùgbọ́n.
Ẹ máa gbọ́ gbogbo ọmọ Èkó.
Àdúrà ló ń gba agbára kọ́. Ohunkóhun tá a bá ti lè ṣe ní ojúmọmọ di aago 6, èyí tó bá kọjá aago 7, kí kálukú wà níbi tó bá wà ńbẹ̀, kó fàyè lélẹ̀ kó sùn.
Aago ojúmọmọ ń kẹ́ ká kíyè sára. Àárọ̀ kùtù náà wá sí Ọ̀wọ̀.
Ìbẹ̀ la wá tún wá jáde là ń rìn bọ̀ láago 8. A ní bọ́ sọ́wọ́ o.
Àmín.
Kí kálukú fi ààbò tí Ọlọ́run bá fi bò wá yìí, ká tọ́jú ààbò yìí, ká má yẹpẹrẹ ẹ̀. Ẹni tó bá rìn lẹ́yìn aago bíi 8 sí 9, ohunkóhun ló lè ṣẹlẹ̀ sí o. Torí àwọn tó pera wọn láláṣẹ wa go pèsè ààbò fẹ́nikẹ́ni.
Ó ti tán.
Béèyàn dẹ́rìn tó gbébọn dání, amrọ̀bà náà máa kàkún lọ́dọ̀ tí wá ń bí. Tó Ọlọ́run ní fi wálẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká yẹ ọ̀rọ̀ mi wò dáadáa. Ká yẹ ọ̀rọ̀ mi wò dáadáa. Mo rílé mo róde kì í jẹun àwùjọ tí o. Ọlọ́run aláàbò kò ní fi wá sílẹ̀ o.
Ẹ ṣé bàbá mi.
Ààbò rẹ̀ á dájú lórí wa.
Ẹ ṣé bàbá mi.
Àdúrà wa gbà.
Àmín bàbá.
Jésù Olúwa.
Àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, tó bá dé dùn rẹ̀ á dòdìdì. Orí ọ̀kẹ́rẹ́ kokokoko láwo, bàbá wí fọmọ ẹni àgbọ́. Ẹ ti gbọ́, ẹ wo ìṣọ́ òru lọ. Ẹ jẹ́ kí ká dúró nú ilé níbi tí a ti máa lè dáàbò bo àwọn ọmọ, dáàbò bo aya wa. Kí gbogbo àdúgbò ẹ jí lọ́gànjọ́ òru, tẹ bá rí ipa kankan, ẹ tètè lè pariwo, ẹ tètè lè múra lẹ̀. Ẹ mọ̀ pé òru làwọn ará bíbà yìí ń ṣe ṣọṣẹ́. Àní bọ́há gẹ́gẹ́ bí bàbá yẹn ti wí o. Àwọn tí ò ní bọ́há ni àwọn tó bá gbọ́ ọ̀rọ̀. Àwọn tó bá gbọ́ ọ̀rọ̀, wọn ní àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí, tó bá dòdì inú rẹ̀ á ṣe kí ni? Àdòdìndì. Ẹ má jẹ́ kí pásítọ̀ kan ó tàn yín jẹ pé kò séwu, ewu ń bẹ lóko lógẹ́ ní Nàìjíríà o. Nílẹ̀ Yorùbá lẹ́ni, ewu ló yí wa ká. Làbí ní kí gbogbo wa kájọ dìde.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our next time. Bye guys, catch my next video. Bye guys.